Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé. Èmi olólùfẹ́ yín o, Olúwafúnmiláyọ̀ náà ni mo ti dé, mo ṣe ń dé o. Ẹ̀ǹgbá ti yọ sí nígbà mo fẹ́ wá gbé yín débẹ̀ lórí latest Yorùbá movie. Mo fẹ́ wá fún yín jẹ back to back ní lórí latest Yorùbá movie titled Ìyá Méjì, Two Mothers. Movie yìí ó dùn gidigidi gan ni, ó lóyin, ó ládùn, ó lárinrin púpọ̀. Ah, movie yìí ó ta lẹ́nu. High grade ní movie, ẹ̀yin tèmi. So ẹ̀yin tèmi, don't snooze on this movie. Go and watch this movie. It is showing on YouTube right now. You snooze, you lose lọ́rọ̀ movie, torí movie yìí dùn gidigidi gan ni. Ẹ mọ̀ pé movie tí àǹtí wa Mide Martins bá ti wà nínú ẹ̀, ẹ ti mọ̀ pé ó máa ń dùn gidigidi gan ni. Mercy Aigbe wá tó wá jẹ́ ọ̀rẹ́ wọn. Ó máa dùn gidigidi gan ni, ẹ̀yin tèmi. Òkèlè ó wà ní movie yìí. Àwọn ló ṣe gate man ní movie yìí. Ó ní àwọn role kọ̀ọ̀kan tó ń pè àgbẹ̀dá wa Òkèlè máa ń ṣe tó yẹ pé, ah, role yẹn ó fit wọn gẹ̀dá kú. Ah, Ọlọ́run bọ̀dá yìí, vibe killer ni wọ́n ní movie yìí, torí àwọn àti maid yẹn àti ọmọ ọ̀dọ̀ wọn yẹn, ah, ọkọ̀ ṣáà ń jù fún ara wọn ní gbàásgbòs. Àwọn méjì yẹn, vibe killer ni wọ́n ní movie yìí. So ẹ̀yin tèmi, ẹ lọ wo movie yìí, ó ti ń show lórí YouTube lọ́wọ́lọ́wọ́ báyìí. Àǹtí wa Mide Martins, wọ́n jẹ́ nǹkan kan tó yẹ pé wọ́n ṣe nínú movie yìí. She's actually a mind reader. So orúkọ wọn nínú movie yìí jẹ́ Fọlárìn. So wọ́n máa ń rí wọn gidigidi gan ni. Arínúròde ni wọ́n, wọ́n máa ń rí wọn, mind reader ni wọ́n. Wọ́n tún máa like, wọ́n tún máa ń read the mind èèyàn. Wọ́n tún jẹ́ ẹni tó máa tún rí wọn. She's a seer. She used to see everything. Tí nǹkan burúkú bá fẹ́ ṣẹlẹ̀ sẹ́dá, wọ́n ti máa ń mọ̀. Kódà wọ́n máa ń rí òkú. Wọ́n máa ń rí òkú. Wọ́n ṣáà ní àwọn rare gift yẹn tọ́lọ́run fún wọn. Wọ́n máa ń rí wọn gidigidi gan ni. So ṣùgbọ́n bó ṣe rí wọn náà o, wọ́n fi ń gba èèyàn là ó. Even though tó bá fi òkú tó yẹ pé òkú tó ń sunkún, tó ní pé òun need the freedom àbó òun need the justice, she will create justice for that person that moment. She will ṣáà make sure that, oh, òun wá òdodo ọ̀rọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. So ẹ̀yin tèmi, movie yìí ó dùn gidigidi gan ni. Ẹ lọ movie yìí o, ó ń show lórí YouTube lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin tèmi, don't snooze on this movie. Go and watch this movie, Two Mothers, Ìyá Méjì. Ẹ̀yin tèmi, a tún máa rí ẹlẹ́ẹ̀kan sí lórí movie tí màá tún drop fún yín lórí péjì yìí. Ẹ̀yin tèmi, ó dàbọ̀, ó dìgbà, a tún máa ríra.